Ó ti jáde o! Òòṣà Inú Afẹ́fẹ́, fíìmù tuntun Ọ̀ṣàrà tó milẹ̀ halẹ̀ kílẹ̀ títì, ó ti jáde o! Ó dùn, ó dùn, ó dùn yùngbàyùngbà, kò ṣe má wò fún gbogbo ẹbí, ó kọ́ni lọ́gbọ́n. Òòṣà Inú Afẹ́fẹ́, ta ló òòṣà, ta ni ìjì, ta látẹ́gùn? Òòṣà Inú Afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni, Èmi nìjì, afẹ́fẹ́ lẹ́lẹ́ orúkọ bàbá èjì.
Akọni alágbára tó ń fi ìjìjà, ta ló fẹ́ gbéná wojú ẹkùn? Ẹni ó yọnu sí, ó rugi oyin, ẹni ó bínú sí, ó kọjọgbọ́n. Òòṣà Inú Afẹ́fẹ́, full of action. Àwọn òṣèré tó lọ́kàkà ló dábìrà nínú sinimá tuntun fíìmù àgbéléwò yìí: Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Káyọ̀dé Akíndínà, Bíọ́lá Adékúnlé, Àgbà Yahoo. Adigat Ọmọtáyọ̀ ló ṣe fíìmù yìí, ó stand out. Saheed Ọlọ́nàdé Simpọ́nà ló direct ẹ̀. Executive producer Olúwalànà Lawrence. Ẹ kú iṣẹ́ takuntakun. Ó ti wà lórí YouTube, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀ sórí Àràńlá TV. Ẹ subscribe, ẹ like ẹ, ẹ share sí gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ káàkiri àgbáyé. Sinimá tuntun fíìmù àgbéléwò Òòṣà Inú Afẹ́fẹ́, ó ti jáde o, kò ṣe má wò fún gbogbo ẹbí.